الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá lápapọ̀.
إن العاقبة للمتقين.
Àti bọ̀tán rí àti bọ̀tán dáadáa tàwọn tán bẹ̀rù Ọlọ́run ọba níṣe.
ولا عدوان إلا على الظالمين.
Kò wá sẹ́ni táwọn dìtẹ̀ mọ́ àwọn alábòsí èèyàn náà ni.
حمده تعالى وأشكره.
Èyí ń dúpẹ́ fọ́lọ́run ọba náà, ọba àlekè ọlá, èyí sì ń sẹ́yìn fún un.
من علينا من غصوة العين عليه.
Léyìí tó ẹ pé ó fi rẹ̀ wá gbẹ́dẹ nínú àwọn ọrẹ rẹ̀, ọrẹ ńta rẹ̀ tó ṣe fún wa.
ونستعين به.
Mo sì ń wá ránṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà.
ونستعديه.
Èyí sì ń wọ́ Ọlọ́run ọba náà lọ́ba tí ń fi ní mọ̀nà mọ́sàfi gbogbo wa mọ̀nà o.
ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Mọ̀ wá sádi Ọlọ́run ọba níbi ròyìnròyìn ibú tí ń bẹ lẹ́mìí wa tí wá ń gbéṣẹ́ ibú jáde lọ́wọ́ wa o.
فإنه ما يهديه فهو المهتد.
Torí pé ọba tá a wí, ẹni tó bá ti fọ̀nà mà, òun náà ní fi mọ̀nà.
وما يضلل فلا تجد له وليا مرشدا.
Ẹni tọ́lọ́run bá lóun ti sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà mọ́ lẹ́yìn Ọlọ́run.
أشهد أن لا إله إلا الله.
Mo wá ṣe jẹ́rìí pé kò sọba míì lẹ́yìn ọba tí ń jẹ́ Allahu yìí.
وحده لا شريك له.
Ọba kan ṣoṣo ni, ọba tí ò lórogún ni o.
له الملك.
Ọba tó lọ́lá ni.
وله الحمد.
Ọba tó sì lọ́pẹ́ tá ń dú.
يحيي ويميت.
Òun náà lọba tí ń pa ni, ọba tí ń yé ni ni.
وهو على كل شيء قدير.
Ọba tá a wí, ọba tó lágbára lórí gbogbo nǹkan ni.
له الملك وحده في الآخرة والأولى.
Ọba tá a wí náà ló lọ́lá bó ti ní láyé bẹ́ẹ̀ ní lálìkì àmọ́ owó náà ló wà.
وله الحكم.
Òun náà ló sì ní ìdájọ́ lọ́wọ́.
وإليه النشور.
Gbogbo nǹkan náà ni ó padà sọ́dọ̀ rẹ̀, ọ̀dọ̀ náà látají sí.
أشهد أن سيدنا وحبيبنا.
Mo wá sì jẹ́rìí pé aṣáájú olólùfẹ́ wa nì.
ومولانا.
Ọ̀gá wa nì.
محمد عبد الله.
Ànábì wa Muhammad, mo sì jẹ́rìí pé ẹrú Ọlọ́run bá ní ṣe.
ورسوله.
Bẹ́ẹ̀ sì ni òjíṣẹ́ rẹ̀ ní ṣe.
صفي الله من خلقه.
Olólùfẹ́ Ọlọ́run ọba nínú àwọn ẹ̀dá rẹ̀ tó dá.
وحبيبه.
Ẹni tọ́lọ́run ọba sì nífẹ̀ẹ́ sí ni o.
إنه بلغ رسالة.
Ànábì wa Muhammad tá a wí, ó mú sí Ọlọ́run ọba dé góńgó.
وأدى الأمانة.
Gbà fipamọ́ tó ní kó gbé fún wa, ó gbé fún wa.
كشف الغمة.
Gbogbo wàhálà tí ń bẹ láyé tí ń jókùnkùn, ànábì palẹ̀mọ́ rẹ̀.
نصح الأمة.
Ó sì ṣe wáàsí fáwọn ìjọ tọ́lọ̀ bá rán sí ni o.
تركنا على المحجة البيضاء.
Ńjọ́ tànábì ó wà kúrò láyé, ó fi aṣojú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbòò.
ليلها كنهارها.
Tó yẹ kí òru rẹ̀ àtọ̀sán bákan náà lórí o.
يزغ عنها إلا هالك.
Ẹnìkan wá ní kò lójú ọ̀nà ànábì wa Muhammad àyàfẹ́ tó fẹ́ parí. Ọlọ́run má pa wá rẹ́ o.
صل وسلم.
Ọlọ́run mọ́sà bá ṣe ìkẹ́, bá ṣe ìgẹ̀.
وبارك.
Bá ṣàlùbáríkà.
على أنتم الأنبياء.
Fún ta ni ẹni tó gbẹ̀yìn gbogbo ànábì Ọlọ́run ni.
وإمام المرسلين.
Tó sì jẹ́ aṣáájú àwọn tá a ránṣẹ́ nínú wọn.
شفيع الأمة.
Ẹni tí ó sì pẹ́ gbogbo òjò ní lálùkìyámà.
رحمة للعالمين.
Tó sì jẹ́ ìkẹ́ fún gbogbo ayé.
قائد الجيوش الأبات.
Ànábì la kó ọmọ ogun tìyàn lé lọ́wọ́ tí ń kó wọn lọ, tí ń kó wọn bọ̀.
سيدنا محمد.
Aṣáájú ànábì wa Muhammad.
وعلى آله.
Bá a ṣe ìkẹ́ náà, bá a ṣe fáwọn ará ilé rẹ̀. Bá a ṣe fáwọn sàhábà rẹ̀.
والتابعين لهم بالإحسان.
Àti gbogbo àwọn tó fi dáadáa tẹ̀lé nípa ànábì wa Muhammad.
إلى يوم يرث الله الأرض.
Tí ó fi jùjẹ́ tọ́lọ́wọ́ bó fi jogun lẹ́lẹ̀ àti tí ń bẹ lórí lẹ́lẹ̀.
فاني.
Torí gbogbo tí ń bẹ yìí yóò tán ní o.
وجه ربك.
Kò wá sẹ́ni tí ó ṣẹ́kù Ọlọ́run bá náà ni bí gbọ̀ngbọ̀n Ọlọ́run bá náà ti tóbi rẹ̀.
فيا عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run o.
فيا عباد الله.
Bàbá pè wá ẹrúsìn Ọlọ́run.
لا زال حديثنا عن الموضوع التقوى.
Àwọn àbá ní àwọn òní yẹ̀ òní gbò lónìí náà, àwọn ti máa bá wa sọ lórí ìbẹ̀rù Ọlọ́run táwọn wí fún náà ni.
أو الخوف.
Ìpáyà Ọlọ́run.
يعني خوف من الله.
Kéèyàn ó bẹ̀rù Ọlọ́run ọba, kéèyàn ó páyà rẹ̀.
الذي تحدثنا عنه.
Lè ìtọ́ pé àwọn ń bá wa sọ.
في جمعة الماضية.
Táwọn bá wa sọ ní jímọ̀ tó kọjá làwọn ti rí ìbìtẹ̀ fún wa lónìí.
ذلك.
Nítorí bẹ́ẹ̀.
أن التقوى.
Torí pé tá ń pè ní bẹ̀rù Ọlọ́run bá tẹ́ rí ni.
أساس.
Wọ́n nípìnlẹ̀ kan ní.
كل فضيلة.
Ìpìlẹ̀ gbogbo tí ń jí ọlá tèèyàn wá náà ni.
والخوف من الله.
Kéèyàn pálọ̀ Ọlọ́run bá tá wí.
رأس كل خير في الدنيا والآخرة.
Òun náà ni àkórí gbogbo tí ń jẹ́ orí ayé àtàlìkìyámà, ibẹ̀ náà ló parí sí o.
الخوف من الله.
Ẹ̀rí bẹ̀rù Ọlọ́run ọba yìí.
من أسباب تمكين المسلمين في الأرض.
Òun náà ni in tí ń jẹ́ kọ́mọ ènìyàn tí ń jẹ́ mùsùlùmí òdodo kọ́lọ́ kó fi gbà á láyè kẹsẹ̀ lórí ilẹ̀ nínú ayé tá a wà yìí ni.
استمعوا إلى قول الحق سبحانه.
Wọ́n ní tá fi gbọ́ yìí dáadáa, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ gbọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá yìí.
وقال الذين كفروا.
Ọlọ́run bá ní àwọn kèfèrí wọ́n ń sọ o.
قال الذين كفروا لرسلهم.
Wọ́n ní àwọn kèfèrí wọ́n ń sọ.
أخرجنكم من أرضنا.
Èpè ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, á lé yín kò nínú ilé wa o.
عودونا في ملتنا.
Àyàfi tẹ́ ẹ bá padà sójú ọ̀nà bí tá à ń ṣe yìí.
أوحى إليهم ربهم.
Ọlọ́run ọba wọn ọwọ́ aránṣẹ́ sí wọn pé rí ànábì bá ń sọ fún wọn o.
خلقا الظالمين.
Ọlọ́run bá ní àwọn tó já lábò sí nínú wọn ni Ọlọ́run bá ní àápa wọn rẹ́ tó láti.
ولا نسكننكم الأرض.
Ọlọ́run bá ní tá a tí wàá pa wọn rẹ́ tí mùsùlùmí, àwa fi lọ́kànlẹ̀, àfi láyà balẹ̀, àfi sílẹ̀.
ذلك من عافى مقام وعافى وحيد.
Ìyìn tá a fẹ́ fi ṣe bẹ́ẹ̀ fún yín látara parí pé gbèrú èmi Ọlọ́run ọba ní ó ẹ sì gbèrú pé ìjọ kan lẹ́dùn níwájú èmi Ọlọ́run ní fi gbà ilẹ̀ lórí lẹ́lẹ̀.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
إذا نظرنا إلى دنيانا الحاضرة.
Wọ́n ní tá a bá farabalẹ̀, tá a bá wo ayé tá ń lò lọ́wọ́lọ́wọ́ bá tí ń sọ̀rọ̀ yìí.
وجدنا هناك التقلبات.
Wọ́n ní àrí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ challenges òun náà ló pọ̀ nínú ayé tá ń lò lọ.
أن هناك تقلبات العديدة.
Èyí tó pọ̀ tí ò ló ń kà bá a bá ti ń kó nbì ká ti máa bọ́ sínú nǹkan ni.
ومن بلد كان أهله يعانون المرض أو البلاء الذي لم يراه السابقون.
Léyìí tó yẹ pé àtúwọ́n bẹ nínú ìlú kan tá a rán kí là ń rán lọ́wọ́, à ń rán àwọn ìyà ìwẹ́ ibi ìyà àdánwò tó yẹ pé àwọn tí wọ́n ti kọ́kọ́ lọ, tí wọ́n ti síwájú àwọn òrírú ẹ̀rí òun là ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú wa yìí.
ومن البلد كان الناس فيه يذوقون مرارة الجوع.
Léyìí tó yẹ pé à ń bẹ nínú ìlú kan táwọn tó yẹ pé wọ́n ń bẹ ń bẹ àfà ebi ní ń bá wọn yí ní gbogbo ìgbà.
أو الفاقة التي لا نهاية لها.
Àbí ká sọ pé òṣì tó yẹ pé wọn ò mọ̀gbà táwọn lè kúrò nínú òṣì náà.
كما هو الواقع في بلادنا النيجيريا.
Gẹ́gẹ́ bí a ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú wa Nàìjíríà ìta báyìí nù.
نسأل الله العافية.
Àwa ń bi Ọlọ́run ọba o, Ọlọ́run mọ́sà yọ wá ń bẹ́ẹ̀.
ومن بلد كان ضعفاء أهله يموتون كل يوم.
Léyìí tó yẹ pé ìlú kan àwọn tó ń jẹ́ àwọn ọ̀lẹ nínú wọn tún wọn lágbára láti ṣe nǹkan kàfá wọ́n ń kú torí ebi ní.
نتيجة لبسط الأقوياءهم ورؤسائهم أيها المسلمين.
Kò wá sí tó wá fà táwọn ọ̀lẹ yìí fi ń kú, àwọn alágbára náà fọwọ́ gbá wọn lójú, wọ́n fọwọ́ agbára náà fi ń gbá lójú àwọn tó ń láwọn lágbàtà nípò ni.
فلتدرون السبب في كل ذلك.
Wọ́n ní gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí bá nǹkan tí ń yà àwọn nǹkan jẹ, bàbá ní sáà mọ sábàbí tó fà tí fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
إنه بعد عن الله جل جلاله.
Wọ́n ní kò wá sí tó fà á, àjìnà sọ́lọ́wọ́n bọ́ba àlékí ọlá ni.
يقول الحق لسيدنا آدم وأمنا حواء.
Wọ́n ní Ọlọ́run bá àlékí ọlá ní fún baba ńlá wa níbi Ádámà àti ìyá ńlá wa Hàwáwù.
أخرجهما من الجنة.
Ọlọ́run bá ní àálẹ̀ yín kó nínú àlìjẹ́nà.
بعد
Lẹ́yìn ìgbà tá a ti mú wọn kó lálìjẹ́nà yẹ sọ̀kalẹ̀ ẹ kó nínú àlìjẹ́nà.
منها جميعا.
Gbogbo yẹn sọ̀kalẹ̀ kó nínú bí tẹ́ ẹ wà nù.
بعضكم لبعض عدو إما يأتينكم مني هدى فمن تبع الهدى فلا يضل ولا يشقى.
Ẹ wá kó ń bẹ́ẹ̀, ẹ máa lọ sórí ilẹ̀ ibòmíì. Tẹ́ bá ti wá débi tẹ́ǹdé nì, ẹ máa bára yín ṣọ̀tá ní apá kan nínú apá kan yín, ẹ máa bára yín ṣọ̀tá ní. Ọgbẹ́ni tó bá ti wá tẹ̀lé mọ̀ nìmi Ọlọ́run àti máa fi ránṣẹ́ sí yín, irú ẹni bẹ́ẹ̀ kò ní sórí ibú ayé àtàlìkìyámà, kò sì ní dààmú mọ́.
ومن أعرض عن ذكري.
Ẹni tó bá ti wá rọ́rí kò níbi ìrántí mi Ọlọ́run, níbi ọ̀rẹ́ mi Ọlọ́run.
فإن له معيشة ضنكا.
Kí irú ẹni bẹ́ẹ̀ kó ló mọ̀ yí pé ìsẹ̀mí tó le, ìsẹ̀mí tí ò rọrùn bá ti ń lò iná máa lò ó.
ونحشره يوم القيامة أعمى.
Ọlọ́run ní kò wá pín síbẹ̀, tó bá dàlí kìámà á kó irú ẹni bẹ́ẹ̀ sí sáfù àwọn tí wọ́n fọ́ lójú ni.
قال ربي.
Yóò wá máa sọ.
لم حشرتني أعمى.
Ọlọ́run jọ́ tí ń bẹ láyé mo rí náà, ó sì wá kó mi jọ sí sáfù àwọn afọ́jú lónìí.
وقد كنت بصيرا.
Bẹ́ẹ̀ sì ni mo ti rí náà nígbà tí ń bẹ láyé.
قال كذلك.
Ọlọ́run bá ní bó ti ẹ̀ka sí nù.
أتتك آياتنا.
Torí gbà tó ń bẹ láyé àmì ẹ̀mí Ọlọ́run bá bọ̀.
فنسيتها.
Ó sì gbàgbé rẹ̀, ó yẹ sí.
وكذلك اليوم تنسى.
Ìyìn tó fà tá a fi gbàgbé rẹ̀ tá a fi ṣọ́ sínú sáfù àwọn afọ́jú nù ni.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
اتقوا الله.
Bàbá ló dọwọ́ wa ká bẹ̀rù Ọlọ́run.
في سركم.
Ká máa bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀ wa.
وعلانيتكم.
Bẹ́ẹ̀ sì ni ká máa bẹ̀rù Ọlọ́run ní gbangba.
واعلموا أن الخوف الخوف من الله
Ká lọ mọ̀ o. Ipe ìbẹ̀rù Ọlọ́run. Ìmọ̀ bẹ̀rù Ọlọ́run wà lẹ́kẹ̀ ọlá yìí.
يورث العبد العيش رغدا.
Òun náà ni ó máa jogún ìsẹ̀mí tó da, ìsẹ̀mí ìfọ̀kànbalẹ̀ fáwọn ènìyàn.
في حياته.
Nínú ayé tí ó máa lò ó.
يعني حياته الدنيوية.
Ní ayé rẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀, yóò máa jẹ ìjẹ ẹ̀mú tó sẹ́ni.
وفي حياته الأخروية.
Tó bá tún wá dọ̀ wọ́n àlìkìyámọ̀ gan-an.
وأن العصيان لله
Ẹ wá sí ẹ wá rí kéèyàn wá sí Ọlọ́run ọba àlékè ọlá kó mọ̀ gbọ́ tiẹ̀.
يورث العبد
Yóò máa jogún fọ́mọ ènìyàn.
يعني إضرار.
Ìnira ni.
لا يعلمها إلا الله.
Léyìí tó yẹ pé Ọlọ́run ọba nìkan ló lè mọ ọjọ́ tó kù níbi ìnira náà.
قال تعالى.
Ọlọ́run ọba àlékè ọlá ń wí o.
ما أصابكم من مصيبة.
Ọlọ́run ọba ní kò sí mùsíbà kan tí ó dé báyìí láyé o.
فبما كسبت أيديكم.
Ọlọ́run ní tẹ́ fọwọ́ ara yín fà ní o.
ويعفو عن كثير.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà yìí máa fojú fo náà ni. Sọ fún wọn o.
إني أخاف إذا عصيت ربي عذاب يوم عظيم.
Yìí ń bẹ̀rù kí n ṣe Ọlọ́run ọba mi kó wá fìyà jẹ mí ọjọ́ wo ọjọ́ tó tóbi ni.
قل الله.
Sọpọ́ Ọlọ́run o.
فاعبدون.
Ọlọ́run ọba ní máa sìn.
مخلصا له الدين.
Òun náà ní sì máa sin ẹ̀sìn mi ní mímọ́ fún.
وأعبدوا ما شئتم من دونه.
Òun náà ní máa sìn. Ìhìn ní sẹlòmíì lẹ́yìn Ọlọ́run ọba náà.
إن الخاسرين الذين خسروا أنفسهم.
Ọ wá rí àwọn tí wọ́n ti ṣàbòsí tẹ́ ti ṣàbòsí fẹ́mi ara.
وأهليهم يوم القيامة.
Ọlọ́run bá mi takùn wọn jọ sí.
ألا ذلك هو الخسران المبين.
Ọlọ́run bá ní irú òfò tí ò láti bọ̀ tán, òun gan láfikún wọn sí.
لهم من فوقهم ظلل.
Ọlọ́run bá ní àwọn tá fẹ́ jẹ níyà yìí, lókè wọn ẹ máa rí èéfín kan bẹ́ẹ̀.
تحتهم ظلال ذلك يخوف الله به عباده.
Ọlọ́run bá ní gbogbo Ọlọ́run bá ní gbogbo táwọn wí yìí, ìyìn tá a mọ́ fi ń dẹ́rù bà àwọn ẹrú wa ni kó lè bá bẹ̀rù wa.
عباده. فاتقون.
Ẹ̀ torí náà, ẹ̀yin ẹrú mi, ẹ bẹ̀rù mi.
عبادي فاتقون.
Ẹ̀yin ẹrú mi, ẹ bẹ̀rù mi Ọlọ́run.
عبادي فاتقون.
Ọlọ́run bá ní ẹ̀yin ẹrú mi, ẹ bẹ̀rù mi. Ìmọ̀ yìí mo fi láwùjọ tí Ọlọ́run foríjì, mo foríjì ẹ̀yin náà.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá.
حمدا.
Ọpẹ́ kan.
مباركا.
Tó lálùbáríkà nú.
طيبا.
Tó sì ní mímọ́ nínú ni.
وأشكره.
Èyí máa dúpẹ́ fọlọ́ ọba náà.
شكرا.
Ní dúdúpẹ́ kan.
جزيلا.
Ní dúpẹ́ tó tóbi ní tó gbẹngbẹ́.
وأصلي وأسلم.
Ìwá ń ṣe ìkẹyìn ṣe ìgẹ̀.
على سيد يعني سيدنا محمد.
Yìí ṣe fún aṣáájú ànábì Muhammad.
سيد العارفين.
Òun náà ni aṣáájú gbogbo àwọn tó ń bẹ̀rù Ọlọ́run.
إمام المتقين.
Aṣáájú àwọn tó sì ń páyọ̀ Ọlọ́run, tó ń bẹ̀rù Ọlọ́run. Aṣáájú ànábì Muhammad, ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́run kó máa bá wò.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
فقد جاء في حديث الشريف.
Wọ́n ló ti wá nínú àdìsí ànábì Muhammad kan.
هناك رجل.
Ipe ọkùnrin kan bẹ̀ wò.
أسرف على نفسه.
Ọkùnrin tá a wí àfá, ó ṣàbòsí fún ara ẹ̀ tó pọ̀ láyé.
لما حضره الموت.
Ìgbà tí ó wá rí kí ọ́dà ìpẹ́kù ti súnmọ́ òun báyìí.
أوصى بنيه.
Ìwá ń sọ àsọ́lẹ̀ kan, ń kọ wíìlì kalẹ̀ fáwọn ọmọ rẹ̀.
فقال.
Ìwá sọ fún wọn.
إذا أنمت.
Ẹ̀yin ọmọ mi, tóun bá ti pajúdé, tóun bá ti kú o.
فاحرقوني.
Ìyí tẹ́ kọ́kọ́ ṣe ni pé ẹ̀sùn mi ná, ẹni kó sùn wọn ná.
أستيقوني ثم ذروني في الريح.
Ó ní tẹ́ bá tí wọ́n sùn nínú tán, ẹ wá fọ́n eru yẹ, ẹ fọ́n ká sínú atẹ́gùn.
في البحر.
Ẹ tẹ́ ká sínú lórí omi.
فوالله لئن قدر علي ربي لا يعذبني عذاب من عذب به أحدا.
Ó ní tóun ní kẹ́ fi ṣe bẹ́ẹ̀, kọ́lọ́run ọba tó dá mi kó mọ̀ bá fi lágbára láti lè jẹ mí yà ni o, torí mo ti mọ̀ pé ìyà tí ń jẹ lálìkì àmọ́ ìyà tẹ́nìkan ò jẹ irú ẹ̀ ni mo fi ní ẹ síbẹ̀ sọwọ́ rẹ̀ ò ní tẹ̀mí bá ti ṣe mí báwọn.
قال ففعلوا ذلك به.
A ní àwọn ọmọ rẹ̀ wọ́n bá ṣe tó ní kó wí, ó kú tán, wọ́n sun náà ni wọ́n fọ́n ká.
فقال تعالى.
Ọlọ́run ọba àlékè ọlá tó rí gbogbo rẹ̀.
للأرض.
Ìwọ́n ń sọ fún lẹ́lẹ̀ ibi tí àwọn eérú ìtàn lọ balẹ̀ sí.
اضمم.
Ìwọ ilẹ̀.
أعصتي.
Ìwọ ilẹ̀, gbogbo tó dà sórí rẹ̀ máa bá ń kó wá.
وإذا هو قائم.
Wọ́n wá kó gbogbo ẹ̀jọ́. Ọlọ́run bá wá ti fẹ̀mí sí la ló bá nàró tó lòdò wájú Ọlọ́run bàbá yìí.
فقال له.
Ọlọ́run bá ìwọ́n sọ fún.
ما أحملك على ما صنعت؟
Ìwọ ẹrú mi, kí ló fà tó fi ní kó ṣe ọba? Wọ́n máa ń sìn ẹ̀ ní wọ́n tó ní kó sùn ọ́ ni.
فقال.
Ìwọ́n afọ́nà bàyẹ̀ sí.
آه، أسئتك يا رب.
Ah, mo rí pé mo balẹ̀ jẹ́ púpọ̀ ni, mo bà ayé jẹ́, mo ti balẹ̀ jẹ́ gan ni.
Mo sì ọ́ púpọ̀.
Ojú rẹ̀ ń tì mí.
Ojú rẹ̀ Ọlọ́run ọba ń tì mí pẹ̀lú gbogbo tí mo ṣe yìí.
Wa wàfàtìkà.
Mo wá bẹ̀rù Ọlọ́run ọba.
Bijalali wa bi isati.
Ọlọ́run bá ní tó torí ẹ̀ tó Ọlọ́run bá torí tóbi ṣe náà nù ni Ọlọ́run bá torí gbígbẹ́gbẹ́ mi àtagbára tí mo ní lórí gbogbo nǹkan.
Ta'ala bijalali wa bi isati. Ghafara Allahu lahu.
Ọlọ́run bá ní mo forí jì ọ́, ó bẹ̀rù mi tó báyìí náà, ọ̀yà ìmọ̀lẹ́kẹ̀ jẹ́ ẹ̀fílẹ̀ jẹ́ kó mọ̀ wọn àjẹ́ náà lọ.
Ìhajì off.
Látara kó bẹ̀rù Ọlọ́run, kí ló dé tí wọ́n láyà sọ́lọ́run?
Ibadallah.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
Ittaqullaha.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Fi sirri wa alani.
Bẹ́ẹ̀ bá ti ń bẹ̀rù ẹ̀ ní gbangba, ẹ máa bẹ̀rù ẹ̀ ní kọ̀kọ̀ náà.
Faman tagha.
Hey, ẹni tó bá tayọ àlà nínú yín o.
Faman tagha.
Ẹni tó bá tayọ àlà ní gbogbo kùkúta yẹn sí.
Àmà ma tagha wa asara li hayata dunya.
Tó tayọ àlà tó tí wá sálẹ̀ ayé lẹ́sà lórí gbogbo nǹkan lọ́nà ló kó sáyé púpọ̀.
Àmà ma tagha wa asara li hayata dunya.
Tó sálẹ̀ ayé tó sálẹ́sà tó kó lẹ́mìí tó fi ṣe gbogbo nǹkan tó ṣe yìí.
Fa inna al-jahima hiya al-ma'wa.
Ọlọ́run bá ní lọ mọ̀ ẹ́ pé oníbi tó ó sọ̀kalẹ̀ sí òyìnbó ló sọ̀kalẹ̀ sí inú ẹ̀jẹ̀ yìí mú ni.
Maqama rabbi.
Ọ̀wá rẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run bá rẹ̀ pé òun dùn wájú Ọlọ́run jọ́ kan.
Wa nafsi anil hawa.
Ọwọ́ kò fẹ́mi ara rẹ̀ pé mọ́sẹ̀ fẹ́ ẹnu mọ́sẹ̀ tí ò dáa, bẹ̀rù Ọlọ́run.
Fa inna al-jannata hiya al-ma'wa.
Irú ẹni bẹ́ẹ̀ mọ̀ ẹ́ pé ibi tí wọ́n lò láǹdì sí inú àlìjẹ́nà tó máa gbádùn tó pẹ̀lú ìdẹ̀ra ni.
Yas'alunaka anis sa'a.
Ẹ wọ́n padà ń bọ̀ abiri ànábì o ní pàlàlì kí á mọ̀dé o.
Ayyana mursaha.
Níjọ́ wo ni ó dé?
Fima anta min zikra.
Ní ìtàn ẹ pé àníkíwà ànábì ọmọ sì rántẹ̀ fáwọn yẹn.
Ila rabbika muntaha.
Ọ̀dọ̀ Ọlọ́run bá ní gbogbo ẹ parí sí.
Innama anta al-munzir.
Ìta kàtẹ́ ẹ̀rọ ní pé kó máa ṣèkìlọ̀ ẹni tó bẹ̀rù ọjọ́ náà ni.
Annahum.
Torí ọjọ́ tí ò dé yìí.
Yawma.
Ọjọ́ yìí.
Yawma.
Ọjọ́ tá a wí yìí.
Yarawnaha thumma lam yalbasu illa asiyata aw
Ọjọ́ tó mi ni ó máa dé níwájú Ọlọ́run, yóò adá pé kò lọ́jọ́ kankan láyé. Nígbà tó débẹ̀ láàárọ̀ tó kó ń bẹ̀ rọ̀lẹ́ ni, àbó débẹ̀ ńlọ̀lẹ́ ó kó ń bẹ̀ láàárọ̀ ni.
Najina ma'a najina.
Ọlọ́run làá pẹ̀lú àwọn tí ó là, má sì parẹ́ pẹ̀lú àwọn tó parẹ́ o. Ọ̀dà ọ̀dà ọlọ́fẹ́ ni ó sọ àdìsíkọ̀fẹ́ fún wa. Ọlọ́run mọ́sà fún alágbọ̀ọ́ nínú ẹ̀sìn wa, mọ́sà sàlékè ìmọ̀ wa fún Ọlọ́run, fúnfún wa ní títún náà àsìkí wa, wá sàlékún aláfẹ́ fún wa ní ìsinmi ká tó kú, ìsinmi gbàtàbà kú tán, mọ́sà fún gbàtàbà kú. Ọlọ́run wàá mú akọjá lórí afárá sàràtì kásì móríbọ́ níbi ìṣòro rẹ, mọ́sà fọlọ́ ẹ̀sẹ̀ sí wa, mọ́sà fàánù rẹ̀ sí fún ọba tí ń kẹnu, mọ́sà kẹrù ọba tó dá ikú, ọba tó sì gbọ́ gbó tá à ń wí. Ọlọ́run mọ́sà síwálẹ̀ táyé fẹ́ ni wá jẹ́ kẹ́mi ogun ká lọ́pọ̀lọpọ̀ ọdún láyé láì ní sí wàhálà mẹ́, mọ́jà fàìsàn ló, mọ́jà fi kókó ló, mọ́sì já fòsì ló. Ọlọ́run mọ́sà kí wa, Ọlọ́run tó dòdò hàn wá, wá ràn wá ṣe láti máa tẹ̀lé wá bí ẹ bàjẹ́ hàn wá. Ọlọ́run wá ràn wá ṣe láti máa jìnnà sí. Kò sára kan síwájú Ọlọ́run, wá sára kan lẹ́yìn Ọlọ́run, kò wá sára kan tó jogun ayé lọ gbére. Gbólóhùn Ọlọ́run bá ti gbá dúpẹ́ dúpẹ́ fún àtòsí ránṣẹ́ náà nípa àwọn olùmọ̀ràn sí, torí pé àwọn ogun rẹ̀ ni wọ́n, àwọn náà ló sì mọ̀ borí. Ọlọ́run mọ́sà tọ́ wa náà àti gbogbo àjẹmọ́ wa lọ́kùn lóbìnrin. Èèyàn rúṣẹ́ Ọlọ́run, Ọlọ́run wa pa náà sí pé kẹsì ní kẹsì dáadáa kẹfà tó súnmọ́ inú ọ. Ọlọ́run wa kọ̀ bàjẹ́ fún àti tọ́kọ̀ àti gbẹrúgbẹrú. Ọlọ́run bá ní sí wáàsí fún yóò kẹlẹ̀ bá rántí o. Ẹ Ọlọ́run.
Wàsíkúrú yasidu.
Ẹ máa dúpẹ́ fún yóò sì máa lékún ẹgbẹ́rún dúró. Ìrún tẹ́rì ní ọmọ nǹkan fún yàn tí ń jẹ́ bàjẹ́ àti tọ́kàn kọ́ kẹwàá máa dárúkọ Ọlọ́run.